Ẹ kú àfẹ̀mọ́jú o, ẹ̀yin alára wa. Mò ń rìn kiri lórí ìkànnì abẹ́yẹfò, mo ṣàbápàdé fọ́nrán kan. Ẹ jẹ́ á kọ́jọ wò ná.
Ìbéèrè nìyẹn, òǹkà tó wà lórí ìbéèrè nìyẹn. Ó dáa, ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Kí ló ń pe wardrobe lédè Yorùbá?
Wardrobe.
Olóòtú, ṣé kí n parẹ́?
Ní sùúrù.
Ṣé kí n parẹ́?
Ìbéèrè kẹta, wọ́n á máa pé ọ̀sán já, ọ̀run dọ̀pá.
Ọ̀sán já, òru dọ̀pá.
Kí ni ọ̀run?
Ọ̀run ṣé kìí ṣe oṣù ni?
Ọ̀sán já, ọ̀run dọ̀pá. Ẹ sáà ti máa gbọ́ Yorùbá ń dáadáa.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Ẹhẹ́n, kí wàá lọ́run?
Bàbá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé ńlá kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbà kọ. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ràn míyàn. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí. Àláfíà Olódùmarè, orí àjẹ́ ǹjẹ́ tán adẹ́dà ṣẹ̀dá yó wà pẹ̀lú èmi, yó wà pẹ̀lú ẹ̀yin, yó wà pẹ̀lú gbogbo wa. Ilé òní gbóná mọ́ wa, ilé òní lé wa tọ̀nù nínà wa wọlé. Wàhálà àti ìdààmú bíi tí wò kó kéré tó bí ọmọ náà gún kò ní tọ́ sí, kò ní tọ́ sí mi, kò ní tọ́ sí gbogbo wa. Àkàndá ọ̀rọ̀ àṣà ọ̀pẹ́ lóko bẹ́ẹ̀ rí. Àti pàápàá Yorùbá ní tí ọba ṣe ni rí, a kì í pó dé sí ni. Àwọn nǹkan kan ń bẹ tí n ò ṣe rí tí n ò ṣe lónìí. Bẹ́ẹ̀ bá wo dáadáa, Yorùbá ní máa ń sọ̀rọ̀ kan, wọ́n láwo ní gbáwo ní gbọ̀nwọ́, báwo ọ̀bá gbáwo ní gbọ̀nwọ́, ìgbúnwọ́, àwọ̀ àtẹ, àwọ̀ aya. Ọdẹ kì í sán bàǹtẹ́ ọdẹ ẹgbẹ́ ẹ̀, awo kì í tojú ọ̀gbẹ̀rì dáfánù. Ọ̀rọ̀ tí mo bá wá lónìí yóò ṣe gbogbo àwọn tó wà lórí ìtàkùn ayélujára ní ààhín. Ìdí ni pé bí ó ti mọ ní ọmọ ọkọ ìyàwó ṣe lọ dé, bí ó ti mọ ní ọmọ akédèdè ní ó ṣe ń bi òkú ìyá ẹ̀, bí ó ti mọ ní ọmọ kálukú wa tó wà lórí ìtàkùn ayélujára tá à ń gbóhùn sáfẹ́fẹ́ ń bẹ̀, tá à ń ṣètò lọ́lọ́kọ̀ ọjọ́ ká ń dẹ́rìn pòṣónú ni o, à ń sọ̀tàn tí ń káráyé lọ́gbọ́n ni o, à ń sọ oríṣiríṣi nǹkan ń bẹ̀. Kódà tí ń dán dèdèrìn wò lórí ìtàkùn ayélujára, ó láwọn ọ̀rẹ́ tiẹ̀ tá à ń pè ní followers. Bọ́ bá ní YouTube, yọ láwọn èèyàn tiẹ̀ tí ó subscribe sí. Mo róbìnrin tí tó jẹ́ pé ọyàn lásán ló ń gbẹ́jọ́ lórí social media, ó ní followers tó pọ̀, ó ní subscribers jèmi tí mo ń sọ̀rọ̀ tó lọ́pọlọlọ. Mi ò dẹ̀ rí pé lóòótọ́ ní comment section ń làwọn èèyàn ti máa ń fún lórúkọ tó yẹ kó jẹ́, oríkì tó yẹ kó jẹ́, èsì tó tọ́ sí, orúkọ tó yẹ kí wọ́n pè é, comment section ni wọ́n ti ń fún un. Tá a bá rírú bẹ́ẹ̀ yẹn, a lè fi kìlọ̀ ìwà. Ṣùgbọ́n tó bá ti di wípé ẹni tá a jọ ń ṣiṣẹ́ kan náà àti ń ta akọrẹ ẹni lórí ìtàkùn ayélujára, kì í sábà ṣe nǹkan tẹ́mi nífẹ̀ẹ́ sí. Yàtọ̀ sí fẹ́ni tó bá gbé náà wojú ẹkùn láì sáwo, ẹ̀ ń bá pé kí là á ṣe tá a wá ṣe hàn án, ẹ̀ ń bá kọlù mí lórí ìtàkùn ayélujára ni mò ń kọlù padà. Ṣùgbọ́n kí n dédé wá kí n sọ pé torí pírẹsẹ́ńtà kan ni mo ṣe wá, kò ìṣẹ̀lẹ̀ rí. Ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Funny Thinker, gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ ẹ̀, tẹ́jọ́ lólùfẹ́ Mọ́sọ̀yìnbó, tẹ́jọ́ lólùfẹ́ Àkàndọ̀rọ̀ Awíkonko, bíi tí wù kọ́ mọ, ẹ bá mi tag Funny Thinker àti Mọ́sọ̀yìnbó, ẹ bá mi tag wọn, ẹ bá mi share program, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Ẹ jẹ́ àkìlọ̀ wà fáwọn nǹkan kan. Ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Funny Thinker yìí, ọmọ mo mọ̀ pọ̀ wò mí lágbára Ọlọ́run, kínní máa dọ́dọ̀ ẹ yọ kàn ọ́. Afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́ mọ́ kangi oko la. Ó lè mọ̀ mí, ó lè mọ̀ mọ̀ mí, gbogbo èèyàn kọ́ ni mọ̀ mọ̀ yàn. Ṣùgbọ́n bọ́ bá sọ pé ọmọ mi, irọ́ ni yọ́ọ̀yà jẹ́. Kí n má dẹnu, kí n má sọ pé gbogbo èèyàn lọ́mọ mi. Tọ́ bá pọ̀ mọ̀ mi, ajẹ́pọ̀ yà dìtì ni tàbọ̀ ọ̀fọ́ lójú òde o. Ká má ṣe ní ọ̀rọ̀ Wàsíù Àyìndé àti ẹnìkan jò ní tí Wàsíù ṣẹ̀ṣẹ̀ ń béèrè pé tààlà fà ilé yìí, tí yẹn ń sọ pé bí ọ̀bá mọ orí ajẹ́ pé kò wo tẹlifíṣàn ńbẹ̀ ń kọ́ là ń lọ. Funny Thinker, tán bá ń pè èèyàn láyàn, má rò pé ó kọrin ni o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ tó ọ lọ́wọ́. Ẹni tó ru omi tàbí ru epo nìkan kọ́ la sọ fún pé díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, my brother.
Torí pé ọmọ tí ó bá wọn sìn yẹ kí bá wọn léjò pa. Kí ló dé? Kí ló ń ṣe ọ́? Kí ló gẹ? Kí ló kó sí ọlọ́pọlọ? Kí ló rò pé ó ń ṣe? Kí ló rò pé ó ń dánwò? Ta ló rò pé ó ti jẹ́ nínú ilé ayé tá a wà yìí, tó jẹ́ wípé ntí kálukú wọ́n jẹ́ ní kálukú ń wá káàkiri? Ibi òkèlè kálukú ó ti pọ́n lórí là ń wá ká. Kálukú wá ń wá network tá a máa tap káàkiri ni. Quote me anywhere. Ajá ẹnìkan kò torí olówó ẹ̀sọ́ dẹ o. Ntájọ́ jẹ́ lajá ń wá o. Ńlájà ilé ẹ̀kùlù ló fi lé rí ẹ̀kùlù mú. Lajá pẹ̀kùlù la mú, la wá mú pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá la bẹ̀rẹ̀ sí ní fi gbájáǹdì gbájá lẹ́nu pé kọ́ pọ̀ lẹ̀. Ntí kálukú ọ̀jẹ̀ ń kálukú ń wá. Fẹ́yìn èèyàn tẹ́ ẹ láǹfààní àti máa wò mí, bọ̀bọ́ tí wọ́n ń pè ní Funny Thinker sí, ẹ rí i pé àkọ́kọ́ ẹ̀kọ́ leléyìí ń lọ jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀. Àti pé ẹni tó wà nílé ìwòsàn kò mẹ́ni tí ń sáré tó ń káàkiri o. Ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n, tó wà ní police station, tó wà ní àhámọ́, kò mẹ́ni òun. Bóyá àwọn tí ó gba béèlì, bóyá àwọn tí ó lọ̀dọ̀ lọ́yà, bóyá àwọn tí ó yípo court, bóyá àwọn tí ó tẹ̀wé kan here and there. Torí wípé òye tó yé mi, ìwádìí ìjìnlẹ̀ mi fi hàn wípé kò sí ẹ̀dá kan tó pé tán láyé. Quote me anywhere. Kò sí nínú wa, nínú gbogbo ẹ̀dá ádámọ̀ tọ́lọ́run ọba mi dá, tí ò níbì kan tí ń dùn ún. Béèrè lọ́wọ́ Dangote, ó lè má lè sọ fún ọ. Béèrè lọ́wọ́ Ọ̀tẹ́dọ́lá, ó lè má lè sọ fún ọ. Ẹ̀yin lẹ nígbàgbọ́ pé owó ni gbogbo nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ wa, gbogbo wa pátápátá, ẹni tọ́lọ̀ ọba mi dá pé ò tí ì sí. Àìwáyé àmọ́ lábùkù kan lára. Kò sẹ́ni tó pé tán, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Gbogbo nǹkan tẹ́dà bá ń ṣe láyé yìí, ẹ jẹ́ á máa fi sùúrù àtọpọlọ ṣe. Funny Thinkers ó ní ọkọ lumọ́sọ̀yìnbó, òun ọ̀wá mọ̀ wípé ságo ń búgò lòun, òun tọ́ka sàṣìṣe ẹnìkan, òun ṣàṣìṣe àìṣe tó ṣe. Mo fẹ́ lè sọ pé bóyá first episode ẹ̀ gangan ni, bọ̀tẹ́nìkan kò mú jáde fún èmi rí, èmi ọ̀sọ́, torí mo nígbàgbọ́ pé yọ́ dàbí alákàrà tí ìfẹ́ kẹ́lòmíì ó dín. But because kind of program, type of program tán sọ nípa rẹ̀ yìí, mo fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ síwájú wọn. Ṣùgbọ́n ẹni tí kò kọ́ ẹyẹ nìkan lọ́mọ ẹ lọ, ẹni ọba yàn rí lọmọ aráyé ń pè lọ́kùnrin. N tó ń rò lọ́kàn, n tó ní nínú, ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ló ń rò ó. Ẹ bá kọ́kọ́ ṣe tiẹ̀ láyé mọ̀. Ó ti tọ́dún 2021 tí mo ti ń sọ̀rọ̀ nípa this kind of program. Nígbà yẹn mo pe tèmi ń ta ló fẹ́ di millionaire. Wọ́n ní yóò ti jọ Who Wants to Be a Millionaire. Mo change ẹ̀ sónídèmọdè. That 2021 ni mo ti parí software ẹ̀ kò wá kú location. Rabọ̀rabọ̀ rẹ̀ lábá di 2022. Mo bẹ̀rẹ̀ díẹ̀, mo ṣèpolówó ẹ̀ síta ní 2021, 2022, torí program yìí gangan ló gbé mi lọ Ìbàdàn ní 2022, 23, tí mo fi háyà ibi tí mo fẹ́ lò ní Old Ife Road, Alákíá. Mi ò rí lò láàrin ọdún kan torí pé owó tí mo san bẹ̀ pọ̀. Èmi ò sì mọ bí èèyàn ṣe sáré. Mo nígbàgbọ́ nu wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ju kìtìkìtì wẹ́lo lọ. Níbi tí mo fẹ́ lò nílé Ifẹ̀, ó wà nínú ibi tí wọ́n wó ńgbà tán fẹ́ ṣe bíríìjì, ṣe títì. Ńgbà tí ó dẹ̀ ṣẹyọ ni mo gbọ́ ní agbọ́npa mọ́sọ̀yìnbó. Àwọn èèyàn ló tiẹ̀ kọ́kọ́ pè mí. Brọ́dà mi kan láti Ìkòròdú lọ́kọ́ send ẹ̀ sí mi. A oníbọ̀dá, irú program yìí lẹ́nìkan ti ń ṣe yìí o, wọ́n jí idea yín lò. Mo wá nínú o, mo ní kò sí pé èèyàn kan jí idea èèyàn kan lò. Lóòótọ́ làwọn èèyàn kan máa ń jí idea èèyàn lò. Ẹ ń bá lọ wórí YouTube mi àbí Facebook, yóò padà rí advert 2021 tí mo ti polówó Ta ló fẹ́ di millionaire. Software tí mo ṣe, ó fẹ́ jọ tèbó ẹ̀. 2011 ni mo ti ní àlá yẹn lọ́kàn.
Ah, kí n dẹ̀ lè ṣe Yorùbá fashion kínní yìí, bóò ní ìbá ṣe rí? Ṣùgbọ́n ego kúdí mọ̀ ní owó, ó ní bòun ọ̀bá sílé kẹ́nikẹ́ni ọmọ dámọ̀ràn lẹ́yìn òun. Àwọn tí mo fi lọ, wọ́n ní kí n gbé lọ sí TV station. Mo ní tí n bá gbé dé TV station kan lónìí, wọ́n gbà mọ́ ń lọ, wọ́n gba ìdí àyè mọ́ mi lọ́wọ́. Wọ́n lè ṣe tí ó bí mi nú kí n kú òun bẹ̀ lọ́la. Wọn ò ní fẹ́ stop program mi, wọ́n fẹ́ lomi bẹ́ẹ̀ ni. Mo lẹ́mìí gangan ni mo fẹ́ dá sí nǹkan mi ńlọ́jọ́ pẹ́ mi o. Studio tí mo ní lọ́kàn láti build fúnra mi, mo build ẹ̀ tì ńlọ́jọ́ pẹ́ mi o ni mọ́sọ̀ òyìnbó fi bẹ̀rẹ̀. Wọ́n fẹ́ condemn ẹ̀, mo ní rárá. Ẹ já support ẹni tó rí tiẹ̀ ṣe. Ẹ já bónire yọ̀ kiri tiwa náà ó lè bá a dé. Ayé ọmọ wípé ọmọkùnrin ti ní kinní nínú tẹ́ẹ̀tẹ́lẹ̀, tí n bá padà ṣe tèmi kò ní dàbí ẹni pé àmọ́sọ òyìnbó lówó o. Mo ti launch ẹ̀ sórí social media already. Kò bá ti mọ́sọ̀ òyìnbó lọ, àìdí àwọ̀ papọ̀. Lóòótọ́, kò sábà sí nǹkan tí kálukú wa ń ṣe tẹ́nìkan kò tí ì ṣeré. Funny Thinker, jẹ́ kí kinní jẹ́ kó máa wọlé sí ọ nínú ọpọlọ. Kò sí tí ẹ̀dá alààyè kan ṣe láyé rí tẹ́nìkan ò tí ì ṣe tẹ́lẹ̀. Ìjó tí Michael Jackson jó, ara ẹni tó kọ́kọ́ jó. Style orin tí ń kọ, àti rẹ́ni tó kọ́kọ́ kọ́. Olúgbénga Adébóyè, blessed memory, mo ti bórin wọn pàdé nínú orin dáadáa kú àdà. Kí lórúkọ bàbá yìí? Odùláyé Àrẹ̀mú. Wọn bá pàdé nínú, kí lórúkọ bàbá ń dáadáa kú àdá yìí? Mo wọ́n gbọ́ òrí mi, Odùláyé Àrẹ̀mú náà ni. Odùláyé Àrẹ̀mú, Odùláyé Àrẹ̀mú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó túmọ̀ sí pé kálukú wa ń fimú fínlẹ̀, à ń wádìí níta bá wá rí tá a fẹ́ yálò tàbí tá a fẹ́ múlò, a máa wá try láti furnish ẹ̀ díẹ̀ sí. Ńgbà mo bẹ̀rẹ̀, ah, wọ́n lọ ọmọ Gbẹ́ngà Adébóyè lóde o, àbúrò Gbẹ́ngà Adébóyè lóde o, ah, àrólé Gbẹ́ngà Adébóyè lóde o. Ńgbà wọn pàràwọ̀ mi, mo jáde fún wọn pé mi sàrólé Gbẹ́ngà Adébóyè o, torí pé mo ṣèwádìí mi dáadáa, kò sí number 2 Gbẹ́ngà Adébóyè, kò sẹ́ni tó lè wá rólé fún un. Bí wọ́n ṣe sọ́ngbà tí Funny Thinker yìí náà jáde nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé lárólé Gbẹ́ngà Adébóyè. Ní tòótọ́ sì rèé, ọjọ́ bọ̀dá Gbẹ́ngà nírìírí ní ojú ní káwò lójú ọjọ́ bọ̀dá Gbẹ́ngà. To the best of my understanding, Funny Thinker good dáadáa, ó good gan. Ọmọ ọ̀rọ̀ sọ, ó mèdè pé ọgbọ́ Yorùbá, ó lágbèkalẹ̀ tó dùn. Ṣùgbọ́n ọ̀tẹ̀ kárawájú ọ wálẹ̀ yìí, ó lè má jẹ́ kó ga. Èmi kọ́ lọ́lọ́run ti pín gíga fún yàn. Anybody tó bá ti ń wo pé kóun ó lè gòkè, kẹ́nìkan sá wálẹ̀. Ńgbà tọ̀rọ̀ Oríyọmí, òun pẹ̀lú Oríyọmí Hamzat, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Mo wò ó pé yóò fẹ́ dàbí ẹni pé ẹni ìyẹn kórìíra ẹ̀ ni, tàbí torí pé bóyá line tí mo wà lọ́wà. Èmi sì rèé, kò sẹ́ni tó lè disturb mi. Mi ò rí pé èèyàn kan lè disturb mi. Kálukú máa lògo ẹ̀, kálukú ó lo star ẹ̀ ni. Mo wáyé gẹ́gẹ́ bí ara mi. Gbà tí mo ń gbà kan pè mí ní àrólé Gbẹ́ngà Adébóyè, ń ọ̀rọ̀ náà lọ. Ńgbà mo já sẹ́gbẹ́ kan tí mo mú style tọ̀dọ̀ mi ni mo tó rọ́nà lọ. Oríṣiríṣi àwọn èèyàn náà ń pè lárólé Gbẹ́ngà Adébóyè. Tí mo máa ń sọ fún ọ ni pé wọ́n ó jó rẹ̀wùrẹ̀wù bí, wọ́n ó jó rẹ̀wùrẹ̀wù bí ògùn sọ bí ihá, wọ́n ó dẹ̀ jó tán náà ni, because ihá ló máa ń sáré jò wíì, ṣùgbọ́n tí ó wálẹ̀ wíì, eérú ẹ̀ ò ní ṣe é ṣe nǹkan kan, kò ní ní ẹ̀yìn iná tí ó bá ti ní foundation. Foundation lèmi Àkàndọ̀rọ̀ Awíkonko kọ́kọ́ máa ń build nínú nǹkan tí n bá fẹ́ ṣe ilé ayé mi. Mo nígbàgbọ́ pé n tá a bá kọ́ láì nípìlẹ̀ tó dúró re, yóò ṣubú, yóò wò ó, ojú kìí dẹ̀ kan mi. Ńgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ láàrin Funny Thinker àti Alhaji Oríyọmí Hamzat, oore lóríyọmí lòun ó ṣe, ibi ni Funny Thinker sọ́dà mọ́ lọ́wọ́, ṣe ló kẹ́ni ẹlẹ́ni tàbí ọmọ ọjọ́ 8. Ńgbà tí ọ̀pẹ lọ́lọ́ sórí program, lọ́lọ́ sórí rédíò ẹ̀gbọ́n wa kan ńbàdàn. Ńgbà tí òkú òsì papọ̀ mọ́yàwó, Tọ́jẹ́ pọ̀tọ̀ ń tọ́lù, ọ̀tọ̀ ń tìtọ̀lù, ọ̀tọ̀ ń tọ́lù wò. Tọ́jẹ́ pé ní tí kálukú wá fẹ́ jẹ tá a fẹ́ jẹ́ láyé, Ọlọ́run bá mi ti dá mọ́ wa. N ó dínà mọ́ lágbájá, kò ní kọjá bí ọwọ́ rẹ̀ gùn mọ́ nípa pín dé. Mo ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé báwọn èèyàn bá ń sọ̀rọ̀ nípa ẹ̀bùn, mo láwọn ọmọ kan wà tí wọ́n ń bẹ l'underground, wọ́n ń ṣe press up ẹ̀bùn lọ́wọ́, wọn àti jáde. Tán bá jáde, wọ́n gbá majority wa sẹ́gbẹ̀ẹ́, torí sáàlá ní kò sẹ́ni tí ń nígbà. Àkàndọ̀rọ̀ Awíkonko wọ́n sọ lónìí, orí amamsọ tí wọ́n sọ lónìí, àwọn ọmọ kan ń bọ̀ lọ́la. Ṣùgbọ́n kí ni wọ́n create ńlẹ̀ táwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn wọ́ọ̀lá ó fi rí mi gẹ́gẹ́ bí aṣíwájú tó dáa, tí wọ́n lè pick nǹkan lára ẹ̀ tán lè emulate? Eré tèmi ń sá nìyẹn o. Kó tó wá rí mi, kí n tó wá tako sọ̀rọ̀sọ̀rọ̀ ẹgbẹ́ mi, sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn kọjá yẹ lọ́dọ̀ mi ni. So kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, láti ìgbà tí Funny Thinker ti tako, tó ti sọ̀rọ̀ Oríyọmí Hamzat, ni mo fojú inú worú èèyàn tó jẹ́. Mo rí pé èèyàn wìrìwìrì ni, ara rẹ̀ ò balẹ̀, ara ò sì balẹ̀ rí olórí àrùn. Bára èèyàn bá ti balẹ̀, yóò mọ̀ ṣiṣe, yóò mọ̀ ṣàtúnṣe. Bọ́ba tí wàá ń ṣiṣẹ́ tí ń ṣàtúnṣe, kò wá ní pé mọ́. Ìlẹ̀kẹ̀ mi jámà tún so okùn igun tó kùn. Mo fẹ́ dá sí ngbà náà, mo tún wá wò pé jẹ́ mèṣọ́nu bóyá mo rọra dá sí lérèfé ńgbà náà. Mo advice ẹ̀ ìgbà náà tí ń porí Yomi Hamzat lólórí olóore ni wọ́n fọlóore ńlẹ̀, wọ́n ní kó fún mi igbádogójì èrò wájà, wọ́n ní o wá jẹ sàárà ọ̀lọ́jọ́ wọnú epo, wọ́n ní omú wá ní àbíyọ̀ onígbà tó dórí Oríyọmí, ó ní ẹ̀wọ̀n òní sọ̀rọ̀ lórí TikTok mọ́ nǹkan kan. Àlàyé ni ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, à nbi tí wọ́n ti mọ̀ mí nu, wọn gbọ́dọ̀ fi lẹ̀. Ẹ wò, ìrànlọ́wọ́ tẹ́ ẹ fẹ́ ṣe fún mi, mo mọ rírì ẹ o. Ẹ jẹ́ máa ṣe ń bí kí n máa ṣe lọ́n ká gba ní ká gba lọ́n bàtà fi dún jáyé sò yìí tán nílẹ̀ aláǹtakùn. Bọ́wọ́ ọ̀bá sunlẹ̀ tí ò sun ẹnu, bọ́wọ́ ọ̀bá sunú àwù tí ò sun ẹnu, èyí ò yọ ọ̀kẹ́rẹ́ tí ó gungi ọ̀gẹ̀dẹ̀, èékánná ẹ gbọ́dọ̀ mú ṣáṣá. Ẹ jẹ́ mọ́ tòkèrè jíjìn kí n mọ fi olójú jíjìn ní mi, ẹ jẹ́ mọ́ mẹ́kùn mi sùn látòkèrè. Ìyẹn ń jálàyé ṣe ló kórí Yọmí tàbí ọmọ ọjọ́ 8. Àwọn kan dórí Yọmí lẹ́bi, àwọn kan dá lẹ́bi. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ló ti ṣe lórí social media. Mo wá wò ètò ẹ̀ kan tó pè ní Kọ́mi Yorùbá nínú ọ̀sẹ̀ tó lọ yìí náà ni mo rí pọ́sà ṣìṣe ń bẹ̀. Mo wá ń sọ fáwọn èèyàn mi pé ìbéèrè tó ń gangan dáhùn yìí kò mọ́ o. Mo ní ṣùgbọ́n àgbà ajá kì í ba wọ́ jẹ́, ẹnu mi kọ́ ni wọ́n ti gbọ́. Ó ń gbìyànjú ni. Mo ní yọ adjust language tí mo lò nìyẹn. Mo ló máa adjust, mo ní yọ máa adjust. Ó wá yà mí lẹ́nu lónìí tí mo wá rí ibi tóun ti wá ń knock mọ́sọ̀yìnbó. Any one of us tó bá bẹ̀rẹ̀ irú program yẹn lọ́la, game show, èmi ti bẹ̀rẹ̀ already, mo stop for some reason. Tó bá tún yá, màá tó bẹ̀rẹ̀ nǹkan mi, because mi ṣe nítorí ẹnì kankan, mo ṣe nítorí pé mo ní lọ́kàn àlá mi ni. Mo ṣe nítorí pé mo fẹ́ káwọn èèyàn pick nǹkan kọ̀ọ̀kan, kó jẹ́bi táwọn kó jẹ́ àmù fáwọn èèyàn tí wọ́n ti máa kẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Mi ṣe nítorí iye tí mo fẹ́ make ń bẹ̀, mi ṣe nítorí pé ẹnìkan ṣe àbí kí n lè bá a ṣe. No, mo ṣe nítorí pé mo fẹ́ ṣe. Mo dẹ̀ múra ẹ̀ sílẹ̀, mo dẹ̀ tún múra ẹ̀ sí. Ọmọ èké kan ló béèrè ìbéèrè lọ́wọ́ Mọ́sọ̀yìnbó ń mọ program tó ń ṣe o, tàbí kẹ́ ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play program tí Mọ́sọ̀yìnbó ṣe pẹ̀lú ọmọ kékeré yìí, kẹ́ ẹ gbọ́rọ̀ tí Funny Thinker sọ ń bẹ̀, ká tó wá yẹ̀dí tiẹ̀ náà wò níwọ̀n bá, ká tó wá yẹ̀dí ẹ̀ wò, torí pé ẹni tọkọ̀ díta tí ń dẹ òkété, Ọlọ́run bá ń dẹ òdí ẹ̀. Ẹni tí ó fẹ́ lọ sìnkú ẹ̀gbẹ́ ẹ̀ ní o tó má burú rẹ̀ dání, àpéjúwe bí ó ṣe sìnkú tó náà ni. Funny Thinker, torí pọ̀ attack Mọ́sọ̀yìnbó ló jẹ́ attack ẹ̀. Tó bá ní phone number Mọ́sọ̀yìnbó, ó lè pé ní kọ̀kọ̀. Ṣe làwo máa ń bo àṣírí awo, awo ìtàṣírí awo. Let me tell you this fact: Kò sí nínú wa tó gbọ́ Yorùbá tán. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko fọwọ́ sọ̀yà fún ọ wípé kò sí nínú wa tó gbọ́ làjì Yorùbá. Ràlẹ̀ràlẹ̀ la gbọ́ o, eréfèé lásán la gbọ́, díẹ̀díẹ̀ tí kálukú wọ́n fi tajà wa la ní la gbọ́, kéékèèké kéékèèké, ràlẹ̀ràlẹ̀ ńlẹ̀dẹ̀ Yorùbá tá a gbọ́ táwọn èèyàn kan sára sá ó Awíkonko gbọ́ Yorùbá, ee kìnnì kan gbọ́ Yorùbá, ee kìnnì kan gbọ́ Yorùbá. Yorùbá jinú, Yorùbá kẹnu, Yorùbá jìn gan, Yorùbá dẹ̀ fẹ̀. Ọgbọ́ Yorùbá ni wọ́n lóògùn gùn níbi tí tẹnìkan ti pin, tẹnìkan ti bẹ̀rẹ̀. Níbi tó rò pọ̀ ọmọ fádé nífẹ̀ẹ́ lomi ti bẹ̀rẹ̀. Lánìí tán kan kì í níwò ẹ̀sìn. Stop ẹ̀ pápágbẹ́, jẹ́ ká wo fídíò yẹn. God bless you.
Ẹ kú àfẹ̀mọ́jú o, ẹ̀yin alára wa. Mò ń rìn kí lórí ìkànnì abẹ́yẹfò, mo ṣàbápàdé fọ́nrán kan. Ẹ jẹ́ á kọjọ wò ná.
Ìbéèrè mi nìyẹn, òǹkà tó wà lórí ìbéèrè nìyẹn. Ó dáa, ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Kí ló ń pe wardrobe lédè Yorùbá?
Wardrobe.
Olóòtú, ṣé kí parẹ́?
Ah, ní sùúrù.
Ṣé kí parẹ́?
Ní sùúrù, ní sùúrù, ẹ ní sùúrù.
Onísùúrù.
Ẹ ní sùúrù.
Olókùn onísùúrù.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹnu.
Ẹ lè báyọ̀ sọ̀rọ̀ lé o.
Mo báyọ̀ wá èèyàn.
Ẹ ṣá bá yín wá.
Àjọ wà ní.
Ẹ tó bá yín wá sóyìnbó látàárọ̀.
Ṣé ilẹ̀ máa ṣèyàn tí mo bá wà ní?
Ayé ẹ̀jọ̀ wá. Ẹ dáhùn ìbéèrè.
Kí ni wardrobe ní Yorùbá?
Bí èèkàn ní bá jalè, ó sì rí.
Mo yọ wardrobe Mo yọ wardrobe yẹn.
Olùkọ́ èdè Yorùbá tí ò gbọ́ Yorùbá.
Mo yọ wardrobe yẹn. Mo yọ.
Tọ́ ẹ̀yin alára wa nílé lóko lódò lẹ́yìn òdì, bọ́ bá ṣe bí ìṣe tèmi, àpò erin ńlá aborí popo àrọ̀ ní gbára jìgídẹ́rù ọlọ́tẹ̀nu. Èyí tí mọdé yìí ń bi olùkọ́ èdè Yorùbá tọrọ wá dórí akáyín tákàdé eégún. Ọmọ sí o. Tọ́ abèrè ọ̀nà ní ìsìnà o. Èyí tí mọdé yìí ń béèrè lọ́wọ́ olùkọ́ èdè Yorùbá tọrọ wá dórí akáyín tákàdé eégún. Àpótí aṣọ ní í jẹ́ o. Nínú àkọọ́lẹ̀ ìwé ìtàn kì í tí ì sí orúkọ míì fún. Bẹ́ẹ̀ tẹ́ lódù, bẹ́ẹ̀ fà lóyin. Yálà ó ń gi ni o, òun rin ni o, níní ńlá ni o, kékeré ni o, bàǹgbẹ ni o, àpótí aṣọ. Tó bá ti jẹ́ wípé wọ́n ń kaṣọ ọ́nú ẹ̀ ní, àpótí aṣọ ni. Èyí tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń lọ, tẹ́ ẹ wá ń bọ̀, tẹ́ ẹ wá ń pẹ́pẹ́, tẹ́ ẹ ń gbójú ilé gbọ̀nà ẹ̀bùrú. Ẹ bá ti sọ fún ọmọdé yìí pé ẹ mọ̀. Ẹ bá ti sọ pé ẹ mọ̀. Nígbàkúùgbà, lọ́jọ́kọ́jọ́, níbikíbi lórí ilẹ̀ ayé, tó bá ti jẹ́ nínú èdè Yorùbá ló ti béèrè ń tó béèrè ń, bẹ́ẹ̀ tẹ́ lójú, tẹ́ ẹ fà lóyin, àpótí aṣọ ní í jẹ́, ó náà ni ó sì máa jẹ́. Táláyé ìráyé o. Bẹ́ẹ̀ bá wá mọ̀, ẹ̀ bá ti wí. Gbogbo èyí tẹ́ ẹsẹ̀ ń ṣe ah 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 eh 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 ẹ fi à ń ṣàtúnwí asán, obìnrin léèrè ni. Bẹ́ẹ̀ bá béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ di ẹ̀gbọ́n abèrè ọ̀nà yìí sì sì nà. Olùkọ́ èdè Yorùbá ò gbọ́ Yorùbá o. Ṣùgbọ́n èyí tí mo rí lórí ọ̀rọ̀ àwa Yorùbá ni pé a kì í fẹ́ kí èèyàn ọmọ fọn fèrè rẹ̀ fúnra rẹ̀. A máa ń retí pé kí ọmọ ẹlòmíì ó fọn fún ni. Ṣùgbọ́n bọ́mọ ẹlòmíì ò bá wá fọn ńkọ́, a jẹ́ pé ọ̀rọ̀ dọ̀rọ̀ aláǹgbá tó jábọ́ lórí ìrókò nù. Tó wo wájú tọ́wọ́ ẹ̀yìn tí ń retí ìlú ní lọ́gọ̀ọ́ ẹnu. Nígbà tí ò sì rẹ́ nìkan, ọba pé bẹ́ẹ̀ bá yìn mí, ọmọ ará ayé mo yinra mi.
Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí, a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà. Níbí báyìí, a tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá rárá. Níbí o, a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn, àtọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa, tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o? Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ bá rà níbí báyìí, ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, Any car tẹ́ bá fẹ́ rà, tẹ́ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni àbí ẹ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan, ká ra nǹkan sìn, ká sanwó ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀, ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé Ifẹ̀ àti Mayfair Roundabout ní Ilé Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní lọ́ṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services, lójú ẹsẹ̀ òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà níbí kò ń ṣe olómùlómù o. Eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ gangan ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing ẹ kíní kan ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time: 08101795519. Lẹ́ẹ̀kan sí, 08101795519. Òun náà lè rí lórí screen yín, lórí móhùnmáwòrán yín bá a ṣe jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun gan, a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín.
Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé iléeṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀, ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà tí ó bá yín túnṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop, ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ Emeritus ń ṣe easybuy, kẹ́ ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀, Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ béèrè Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus, Ilé Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí Olókun Roundabout, níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀, Mayfair, Ilé Ifẹ̀, nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 08101795519. Emeritus Global Resources and ICT Limited, òkèlẹ́wà, ẹ ò ní jábọ́ o.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí i. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive.
Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ bínú? Ẹ má bínú, ẹ foríjì mi. Now, pápápá, nínú ọ̀rọ̀ tí Funny Thinker sọ nípa Mọ́sọ̀yìnbó, title tó fún program yẹn bí mi nínú gan. N tó sọ lélẹ́yìí: "Másòyìnbó didn't even understand Yorùbá. It is a big shame." Knock ni lórí personality Mọ́sọ̀yìnbó, knock ni lórí brand Mọ́sọ̀yìnbó, because èmi Àkàndọ̀rọ̀ Awíkonko lè le báwọn èèyàn ṣe mọ̀ pé no, ọ̀rọ̀ kan ò fi lẹ́nu, ó le, mo le naturally bọ́lọ́run bá ṣe dá mi ni. Ṣùgbọ́n mi ò kí nínú dídùn sí ìwálẹ̀ ẹ̀dá èèyàn kankan. Bọ́ ọ bá wò dáadáa, ó rí wípé mi ò kí ń fẹ́ kí ẹ̀dá èèyàn kankan wálẹ̀, torí mo nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ èèyàn kan bá ga, bórí kan bá sùn, àyọ̀ ọ̀ràn gbá. Ńgbà tí èèyàn kan ga tó ń bínú ẹ̀, tí wọ́n gangan bá ga ńkọ́? That means ayé máa bínú ẹ̀. I am a natural person. Now, mo rí Másòyìnbó gbé ẹni tó ti establish a brand ẹ̀ before any one of us. Mo rá àwọn èèyàn tó ti sọ pé, "Ah, Awíkonko, yẹ kẹ́ lọ sórí Másòyìnbó." Mo ní, "No, I can't go." Reason ni pé oníkùn lọ́mọ̀ ká jẹun lọ́mọwọ́ ẹ̀ pọ́nlá. Ẹni tó fẹ́ set question ló mọ ibi tó ti fẹ́ fi question gbé ọ lulẹ̀. Kò sí bó ṣe mọ̀ ṣe tó, bó ṣe gbọ́n tó. Mi má fẹ́ béèrè béèrè lọ́wọ́ ẹ̀ tí n fẹ́ kọ́ jẹ́ béèrè mi. Mo mọ̀ béèrè tí mo lè fún ọ tó ò ní lè dáhùn ẹ̀. Mo dẹ̀ wò wípé èmi náà gbé brand dání. Instead tẹ́nì kó fi rubbish mi lórí program ẹ̀, tí ó yẹpẹrẹ mi lórí program ẹ̀, torí àwọn programs yìí kì í ṣe torí pé èèyàn kan gbọ́ Yorùbá. Má sọ òyìnbó tó dúró lé lórí ni pé má ṣèèsì sọ òyìnbó nínú ìbéèrè tán bá béèrè lọ́wọ́ ẹ̀. As far as I'm concerned, tó base lé lórí nìyẹn. Kì í ṣe tí program tèmi, kì í ṣe tó ní dèmọ̀dèmí base lé lórí nìyẹn. Ó yàtọ̀. Tọ̀dọ̀ mi base lórí èdè, àṣà, nǹkan ṣẹ̀ǹbáyé, gbogbo tọrọ mọ́ Yorùbá pátápátá ní tọ̀dọ̀ mi base lé lórí. Ó túmọ̀ sí pé à ń tap nínú ara wa. Ìwọ Funny Thinker, o gbé program ẹ̀ka ló ní segment mẹ́ta lóní, segment kọ̀ọ̀kan ní béèrè márùn márùn.
Ìbéèrè kọ̀ọ̀kan, ìbéèrè márùn kan, ó jẹ mọ́ ẹ̀ ń bá ti gbà á, yóò jẹ̀bú ₦100,000. I started mine before you. Mo bẹ̀rẹ̀ tọ̀dọ̀ mi kó tó kan tiẹ̀. Ìbéèrè 12 mò ń béèrè lọ́wọ́ àwọn èèyàn, ìsọ̀rí mẹ́ta náà mo sì pín sí. Mọ́sọ̀yìnbó ṣe tiẹ̀, ó ti jẹ lọ, káfàdúrà àti kọ́ máa jẹ lọ, kọ́ máa wálẹ̀. You will now come out with your own fashion, then I will come out with my own fashion. Bónọ́ọ̀sì ni fún ọmọ ìran Yorùbá. Òwò kì í fún òwò lọ́rùn, ẹnìkan kò dí ẹnìkan kan lọ́wọ́. Ó disturb mi, ẹnìkan kò disturb Mọ́sọ̀yìnbó, Mọ́sọ̀yìnbó ò disturb anybody. Kálukú ní level níbi tó lóye èdè àti àṣà Yorùbá dé. Gbogbo ala ní level lánìí tán kàn yín ní ìwọ ẹ̀sìn. Ìwọ ló nígbàgbọ́ pọ̀ ń gbọ́n tán ọmọ tán. Ara ilé ìjàpá ni ọ́. Ìjàpá nìkan ló kó gbogbo ọgbọ́n ilé ayé, ló kó nù kótó. Ó lọ́n fẹ́ kẹ́nìkan kọ́ gbọ́n mọ́, láì mọ̀ pẹ́ni tó gbọ́n tọ́ lẹ́nìkan ò gbọ́n mọ́. Olórí àwọn òmùgọ̀ ni ẹ̀rín ọ̀yàtọ̀ tó fi dé lu èbó. Ìjàpá kó gbogbo ọgbọ́n ilé ayé nù kótó. Mo ní káwọn èèyàn mọ̀ bá rí orí ọ̀pẹ ló wọ́n lọ tọ́jú ẹ̀ sí ńgbà àwọn ọ̀bá rọ́gbọ́n mọ́. Ó wá gbé, ó gbé akèrèǹgbè ọgbọ́n, ó gbé e síkùn. Bí bá ti mọ̀pẹ́ gùn ní jábọ́, bí bá ti mọ̀pẹ́ gùn ní jábọ́. Ìgbín ni wá ń kọjá lọ. Ọ̀rẹ́ mi ìjàpá sí òsí o ní mo gbogbo ọgbọ́n ilé ayé mo kó sínú kínní, ń fẹ́ kéèyàn kẹ́kọ̀ọ́ gbọ́n mọ́, mo fẹ́ tọ́jú ẹ̀ sórí ìgbín ni. Ọba sì n tó gbé kùn yìí kò ní jẹ́ orí kínní ìgàn. Ọba sì gbé sẹ́yìn. Ìjàpá bá gbẹ́yìn, ló bá rí mógùn, ló bá sọ̀kalẹ̀ padà. Ó lẹ́nìkan ọ̀gbọ́n tán. Ó ní kò sẹ́ni tó lè kó gbogbo ọgbọ́n ilé ayé kú. Ńgbà tó wá ń fọwọ́ sọ̀yà pé tó bá jẹ́wọ́, ó bẹ̀rẹ̀ sí ní kiri ẹ lórí kìlẹ̀ yín. Tó bá jẹ́wọ́ gbàdógóje rọ̀ wájà. Ìbéèrè tán béèrè yìí o, ìdá nǹkan ṣoṣo náà ló ní, ìbá àjò nírin, ìbá àjò nígi, àpótí aṣọ ni. My lovely brother, ibi tá a bá mọ fádé là á kí fádé o. Níbi èèyàn bá mọ̀lúdé ní kìlú mọ́ o. Ìlú kan ò ní jìnnà títí kọ́ mọ́ bá mi níwájú. Bọ́mọdé ti wù kọ́ mọ̀ àjí tó kú ní ọba kùkùté. Bọ́mọdé bá lásọ bí àgbà kò lè lákìsà bí àgbà, bọ́ bá lákìsà bí àgbà kò lè ní jìnnìjìnnì bàbá sọ. Come and stop it. Lọ wá bí jókòó. Who are you? Kí lọ gbọ́, kí lọ mọ̀ nínú èdè Yorùbá? Ìwọ sọ Yorùbá níbi tí bá mi yẹ̀rú ọ̀kín ìyẹn burú afájá àlọ́ àṣejù ojú ọjà Gbóyèga làwa ti ń sọ èdè Yorùbá. Ńbo ló ti fẹ́ dúró? So anybody tó bá ti ń jókòó níjókòó pé mo gbọ́n tán, mo mọ̀ tán, funny thinker, má jẹ́ kí n fún ọ lódì ọ̀rọ̀, má jẹ́ kí n sọ bó ṣe rìnrìn àjò ayé ẹ. Philosopher la wa, àwọn ò ní sọ jáde ni. Má jẹ́ kí n pè ọ́ lábẹ́là, má jẹ́ kí n fi ọjọ́ awé àbẹ́là. Gbogbo ohun tó ń jó nísìn ó jó tán tó o bá sọ́ra ẹ. Mọ́ ní lọ́kàn láti fẹ́ lómi ìwálẹ̀ mọ́. Jẹ́ kí kálukú ọmọ ṣe tiẹ̀. Sofa tí olólùfẹ́ kálukú ti ń gbà á náà ò pápápá ó ní kò sókọ míì tí ń jẹ́. My brother, àpótí aṣọ tó pè é, a lè má lè pe wardrobe ní àpótí aṣọ, a tún lè pè lápótí aṣọ, ṣùgbọ́n a lè pé lọ́pọ̀lọpọ̀ nǹkan ń tà ń kásọ sí, nǹkan pè ní wardrobe, ó lè má jẹ́ lè tó dìde dúró. Ibi ìkásọ sí wardrobe náà ni a lè pè níbi ìkásọ sí, a lè pè ń pẹtí, a lè pè ń kọ́ńbọ́ọ̀dù tọ́nà ró tá ń kásọ sí, kọ́ńbọ́ọ̀dù ìkásọ sí. Kò pọn dandan pé àpótí aṣọ nìkan ni san. Kò sí èdè Yorùbá tó jẹ́ pé ìtumọ̀ ẹyọ kan ṣoṣo ló ní. Mo wà tì níbi tí èdè Yorùbá yàtọ̀ sí nàgúdù. Nàgúdù ìṣe kì í ṣèdè wa. Òótọ́ ni aṣọ ṣòkòtò kan nàgúdù ṣá. Nàgúdù nìkan la rí mú jáde nù ní wàhálà nìkan la rí mú jáde nù w. Now mo wá wò ó ńgbà tó ní àkọọ́lẹ̀ tó wà fún kò sí méjì ẹ̀, àpótí aṣọ làkọọ́lẹ̀ tó wà fún. My lovely brother, go and sit down. Yorùbá dictionary lélẹ́yìí, ó rí pé kì í ṣe tuntun. Jẹ́ kí n burst brain ẹ o. Wọ́n kọ́kọ́ tẹ̀ jáde Lọ́dún 1913, mo rò pé wọ́n ti mọ̀ pé wọ́n máa bí ọmọ kan tó ń jẹ́wọ́. Now, wọ́n print ẹ̀ ní Church Missionary Society Bookshop, Lagos. Then second edition, wọ́n print ẹ̀ ní 1937. Second impression reprinted photographically and published by the Oxford University Press ní 1950. Wọ́n ti bí kankan nu wa. Then, no, yeah, 1950. Eighth impression, 1962. First impression in Nigeria, 1968. Reprinted 1971, 1974 àti 1975. Ọdún tán bí mi nu. Inú ilé wa mo ti rí, ẹ̀gbọ́n mi ló lò kù lélẹ̀, tó túmọ̀ sí pé abáláyé ni. Náà wàá gbọ́ túmọ̀ tó fún wardrobe o. Ó ní wardrobe, ibi ìpa aṣọ mọ́ sí, ntọ́kàn kọ́ wájú ẹ̀, aṣọ wíwọ̀ ọ̀tán. So ta ló wá fàkọ́lẹ̀ tiẹ̀ sílẹ̀ fún ọ tó sọ wípé àpótí aṣọ ni? Now, ẹ ń bá mọ nǹkan fipamọ́, tọmọ nǹkan tọ́jú, kọ́rántí ẹ̀ ń tọ́mọ̀ wá. Àṣìṣe tí wọ Funny Thinkers ọ wá burú ju ti mọ́sọ̀yìnbó lọ. Àṣìṣe rẹ̀ rè ìpàkọ́ onípàkọ́ láàrin ẹni ẹlẹ́ni ní rí tẹni tó bá ní lérò pọ̀ gbọ́n, mọ́ gbàgbọ́, mọ́ gbàgbé pé agbọ́nmọ̀gbọ̀n tán agọ̀mọ́ gọ̀jù ni wọ́n ń pè lágọ̀jù bàbá nàndú. Ẹjẹ́ á wo ti Funny Thinkers náà.
Ìbéèrè kẹta, wọ́n á máa pé ọ̀sán já, ọ̀run dọ̀pá.
Ọ̀sán já, òru dọ̀pá.
Kí ni ọ̀run?
Ọ̀run ṣé kìí ṣe oṣù ni?
Ọ̀sán já, ọ̀run dọ̀pá, ẹ sáà ti máa gbọ́ Yorùbá ń dáadáa.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Kí wàá lọ́run? Kì í ṣe tọrún òní o, á pé ẹ jẹ́ àpàdé lọ́rùn òní, kì í ṣèyún o, ọ̀run.
Ọ̀sán já, ọ̀run dọ̀pá. Ọ̀sán.
Olóǹkà.
Ọ̀run dọ̀pá.
Ìṣẹ́jú àyá 10.
Ọ̀sán já, ọ̀run dọ̀pá. Ẹ sì ní ìsọ̀run ó kọjọ́ 3, ó kọjọ́ 5.
Kì í ṣèyún.
Lo picture tiẹ̀.
Ẹ tọ́ ọlọ́ọ̀bà. Bí wọ́n bá pé ọ̀sán já, ọ̀run dọ̀pá, Yorùbá tún máa ṣàfikún ẹ̀ pé etí ò sí mọ́.
Ìfilẹ̀ kó fi dáhùn béèrè ẹ̀ bí o.
Ọ̀sán já, ọ̀run dọ̀pá, ọ̀run òun ni ọfà. Òun gẹ́gẹ́ fúnra ẹ̀ la lè pè ní oró tí ń bẹ ní inú ọfà. Ṣé ẹ mọ̀ pé nínú ọfà igi kan ń bẹ ń bẹ?
Bẹ́ẹ̀ni.
Tí ó jẹ́ pé òun ni wọ́n ta bí oró tí ó lọ rèé bá bóyá ẹranko wọn fẹ́ ta sí ni o, bí nǹkan kan ní lójú ogun o, igbá kan àwo kan o, òun gangan ni ọ̀run. Bí ọ̀sán bá ti wá já, okùn tí ń bẹ láàrin kinní ọfà òun tó bá ti lè já, tí a lè láǹfààní àti lè kí ọrùn bọ̀ mọ́ láti ta bí oró.
Ìtókù ó dọ̀pá.
Ó ti dọ̀pá, kò wúlò mọ́.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe jẹ́ nu torí ìjọ mi ọjọ́ rẹ̀.
Ẹ káàbọ̀ padà. Ẹ gbọ́ nǹkan tí brọ́dà mi Funny Thinker sọ. Òun náà béèrè béèrè nínú kọ́mi Yorùbá ẹ̀. Ó ní ọ̀sán já, ọ̀run dọ̀pá. My dear brother Funny Thinker, àìṣe tó ṣe ń bẹ̀ méjì ni o. Àkọ́kọ́, ó ní ọ̀run ọ̀run ńlọ́dọ̀pá, ọ̀run kọ́, ọ̀run ni ọ̀run. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá ní tá a fà tọ́jẹ́ oró ọfà tí yóò lọ rí bá ọmọ ẹranko, ó ní ni wọ́n ń pè lọ́rùn. Ó ṣe mistake, ó sì totally. Ìwọ náà gbọ́n tó sọ, ọ̀sán já, ọ̀run di ọ̀pá. Ọ̀run nigi tó nà straight, àwa fi ọsán sí ń bì. Ṣe bó o gbọ́ ọsán ìlú oh. Now, ńgbà tó o gbọ́ ọsán, ọsán ọsán já, ọ̀run di, ó di kíni? Ó di ọ̀pá. Ní tí wọ́n ń pè ní ọsán ní okùn yìí o, okùn tá à ń pè lọ́sán rèé o. Òun ló wà ní òun la fi so igi ọrùn, la fi sí igi ọrùn bí, la fi sí igi ọrùn bí. N tá à ń pè lọ́fà gangan ní igi tá a fẹ́ fi ta ọfà tó ń pè lóró ọfà. Wọn á ní ọfà ìfẹ́ mú mi.
Ó rí pé arrow ni wọ́n ń pè ní ọfà. Tán bá fi sáàrin icon love, wọ́n á ní tán bá ti sọ, tán bá ti fi arrow yẹn sínú icon love, wọ́n á ní oró ọfà ìfẹ́ ẹ mú mi. So in tó fi sínú, ó mọ̀ pé ọ̀sán lélẹ́yìí, ọ̀sán yẹn láwa fi arrow sí níbí, ọ̀sán láwa fi fa arrow. Ọrùn ni, ọrùn la dìmú, ọrùn la dìmú, ọrùn nìyí, ọrùn la dìmú yìí, ọ̀sán la fi fa arrow ká tó fi sun á fojú sun ọmọ ẹranko. Nílèmí Àkàndá fi máa ń sọ pé tá a bá ti yin ọrùn, tá a yin ọfà, tá a yin ọsán, tá a sì yin òǹtàfà, ká má gbàgbé ojú tá a fi sun ọmọ ẹranko. Bójú ọ̀hún ò bá fọyọ́ pagbẹ ẹranko nípò dáadáa, wọ́n yìí déédéé tafà, wọ́n máa sun, wọ́n á fojú sun, wọ́n á fojú sun ẹnu àrò yẹn. Tán bá ti release ẹ̀, bí tán fojú sun ní ọ̀lọ́. So bí ọ̀sán bá ti wá já, igi tí ó jẹ́ ọrùn yóò wà náà straight padà. Ọmọ pọ̀ bend ni ọ̀sán yẹn ló jẹ́ kó bend o. Tó bá ti wá já, igi yẹn máa straight padà. Kí ni yóò ṣe? Yóò di ọ̀pá. Ìwọ náà ń kọ́yàn lẹ́kọ̀ọ́, torí tó ń sọ fẹ́ni tó ń bá ṣètò ni pé eléyìí yóò jẹ́ ẹ̀kọ́ fún un torí ijọ́ míì. Ìwọ tó ń sọ pé torí ijọ́ míì fún yẹn, wọ gangan ọmọ tó ń ṣe. So ó túmọ̀ sí wípé arítẹnimọ̀ wí ni ọ́, afàpá àdìjànrànjànràn bó tiẹ̀ mọ́lẹ̀ ni ọ́. Ìwọ rà ṣìṣe ẹnìkan ọ̀ràn tí àìṣe, ìwọ ọmọ àṣìṣe tí wọ́n ṣe. Ètò tó o ṣe yẹn, ó yẹ kó o jáde categorically, kó o apologize lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pé n tó fẹ́ kọ́ wọn, ìwọ gangan ọmọ o. So tí wàá rí i pé ẹ mọ̀ yí ọmọ tọ̀hún, ògún ọ̀rọ̀ ke àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá lánìí tán kan kì í níwọ̀ ẹ̀sìn. Kò sẹ́ni tó lè mọ Yorùbá tán. Níta bá fẹ́ kọ́ àwọn èèyàn, kárí ipa mọ́ dojúdojú. Bí ọba yé wa, kábèè lọ́wọ́ àwọn tó jù wá lọ, kò sí tìjú ń bẹ̀. Naturally, àwọn èèyàn kan nígbàgbọ́ wípé Funny Thinker ó fún mi lésì. Èmi náà rò bẹ́ẹ̀ pé ó dàbẹ́ ni pé mo sọ kò sórí òrùlé, mo lè fẹ́ gbọ́ tẹnu onílé. Ntẹ́mi náà sọ ni pé, as in, kálukú wa ni mo fẹ́ dá ability ẹ̀ wò. Ń gbé ọ̀rọ̀ lè pàjẹ́ sí mi lára o, ẹnìkan ò lè máa nù mí lọ́rọ̀ bẹ́ẹ̀ o, kí n má lè fèsì. So a jẹ́ pé wọ́n mọ̀ retí èsì rẹ. Ọ̀rọ̀ yọ̀ nǹkan jú, Aláàfin ò níbi tí ń lọ, ìhà yín là á jòkó sí, inú ilé là á wà tá a ti gbọ́ pé ní rodò fọ́kété. Now, mi ò ní kọ́ ní tó yẹ kó o ṣe, ṣùgbọ́n let me tell you this: do you know pọ́ máa ń ní nǹkan téèyàn máa fi fẹ́ràn èèyàn? Nígbà tó kọ́kọ́ jáde tí mo kọ́ gbọ́n pa ẹ for the first time, fídíò tó ṣe against Oríyọmí Hamzat ni mo kọ́kọ́ rí pé ẹnìkan jẹ́ Funny Thinker. So ìyẹn jẹ́ kí n gbà pé possible kí wọ́n gangan mọ́ mọ̀ mí tàbí kọ́ mọ́ gbọ́n pa mi rí. Now, kí wá lọ jẹ́ kí n ní interest nínú ẹ̀, mo rí méjì ọ̀rẹ́ mi kan tí mo lè pè lọ́mọ ìyá, ọ̀rẹ́ bí ọmọ ìyá, Olúkáyọ̀dé Adébóyè of blessed memory, àbúrò Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ gangan. Mo rí méjì Káyọ̀dé lójú ẹ̀, exactly bí Káyọ̀dé bí ṣe máa ń ṣe ìwọ náà ṣe máa ń ṣe, exactly bí Káyọ̀dé ṣe máa ń ṣe. Orígbójú kan náà lẹ́jọ́ ní tó bá wo dáadáa. Mo wá ń wo pé ẹ dákun, ẹ gbà mí, ṣé Káyọ̀dé jí padà ni? Funny Thinker, may I tell you this categorically? You are very good. You have a potential to be great in life. Tó o bá lè yàgò fún wíwọ̀ tó wíwò sí controversy, ò kì í ṣe láì yẹ. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n máa ń bí mọ́ bí irú wa. Entertainment lọ dáa sí. Àwa la lè fò síbí, tá a lè fò síbí. Well, mọ́tò jẹ́ ń sọ bẹ́ẹ̀ o, because majority wa ló ní a lot of things ní stock.
You are full of talent, ṣùgbọ́n mọ̀ ní lọ́kàn wípé bẹ́ẹ̀ nìkan ò bá wálẹ̀, ò ní ga. Ọlọ́run ọba ní gbé ní ga. Attack ẹ pẹ̀lú Oríyọmí Hamzat, ó bí èmi nínú gan. Eléyìí tó wá ṣe fún Mọ́sọ̀yìnbó yìí, ó bá dì gan. Bọ́ bá lè tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, ìbá dùn o. Fi Mọ́sọ̀yìnbó lẹ̀, kò sẹ́ni tí máa ń mọ nǹkan tán. Mọ́sọ̀yìnbó lè mọ ìdáhùn sí ìbéèrè yẹn. Ntọ́lọ́ ń fẹ́ fi hàn Mọ́sọ̀yìnbó ni wípé bí ṣe máa ń rí lọ́dọ̀ àwọn tó ń gbé wá náà nu. Kì í ṣe pé àwọn tó ń gbé wá ò mọ nǹkan tí ń béèrè, ṣùgbọ́n ní moment yẹn ni wọ́n lè ronú débẹ̀. Kì í ṣe pọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀. Ìgbà tó bá sọ ni wọ́n gbé, òótọ́ dẹ̀ ni o, bó dẹ̀ ṣe rí nìyẹn o. Ní moment yẹn, ọkàn yẹn lè má lọ ọbẹ̀, ó lè ṣe mí gan. Kò sẹ́ni tí ò lè ṣe, kò sí bó ń tọ̀ ṣe gbọ́n tó. Ní Yorùbá fi sọ wípé a kì í dàgbà sí ní tá a bá mọ̀, ní téèyàn bá mọ̀ ṣàgbẹ́ ni. Wọ́n sọ òyìnbó ò tí ì ṣe nǹkan tó bá dé jù. Kò sẹ́ni tí ò ní sì béèrè, gbogbo béèrè kọ́ la lè dáhùn. Wọ́n lè sọ òwe márùn-ún kọ́ mọ́mọ́ kankan bẹ́ẹ̀ o. Wọ́n lè sọ òwe márùn-ún fún mi nísìnyí kí mọ́mọ́ kankan bẹ́ẹ̀. Ìwádìí mi lórí òwe ni pé kéèyàn pòwe márùn-ún, kí n lè gba méjì ńbẹ̀, kí n lè gba méjì mẹ́ta ńbẹ̀, kì í ṣe pé kí n lè gba márààrún. Ọ̀pọ̀lọpọ̀ òwe ló wà ní kọ̀rọ̀ kan ní ìsìn tí n tí ìwádìí débẹ̀, tí n tí rí, tí n tí gbọ́ rí. Bí èèyàn bá sọ létí mi, sọ lójú mi, ìmọ̀ ń jẹ́ tuntun lójú mi. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjáwọ̀ àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Èmi Àkàndá ọ̀wá láti wá ba tẹnikẹ́ni jẹ́ o. Funny thinker, wojú mi dáadáa o, kò sí èpò ń bẹ o. Èmi ò mójútó fọ́ èmi yìí tí ń ṣèdè o. Bọ́mọdé sojú mísínmísín bí ẹni pọ́ fẹ́ sunkún, bọ́jàgbà ló sì pé ìpéjú wòrù yẹ̀bi ẹni tó fẹ́ gbé èèyàn mi. Bó bá jẹ̀bi Àkàndá, wọn dálẹ́bi. Mi ràn yàn ṣẹ́ o, mi gbéṣẹ́ ràn yàn o. Ò wálé ayé tẹ̀ mọ́ wá tèmi, má sọ òyìnbó wá tiẹ̀, jẹ́ kíkà lè kó gbálẹ̀ agbélé ayé, jẹ́ káwọn fans ẹ̀ complain. Bí rẹ̀ sì bá ń pàkúta, ẹnu àtọ̀rọ̀ jẹ kọ́ lọ́ yẹ. Ọyẹ ni gbogbo kọ́ yọ owó aró, kì í sọ kì í kò tọ́ sálágbàfọ̀. Ọyẹ ni gbogbo kó pèsè òjìnà, kò tọ́ sí alùbàtà. Àwo máa ń bàṣírí àwo ni. Àkàndá ń ó ti dọ̀rọ̀ mi bàkọ̀, ẹ mọ̀ mi máa tún fààyàn ń gbà mí láìpẹ́. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Má sọ òyìnbó. May God be with you, may God bless you. O ò ní wálé, ò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Mọ́ bá mú challenge wá bẹ́yẹn, kéèyàn ó tún lè ga sí ni. Ọ̀tẹ̀ àparò, ọ̀tẹ̀ àgbàdo kò lè tánú ẹyẹ àparò. Bẹ́ẹ̀ ni alákàrà kì í fẹ́ kẹ́lòmíì ó dín. Ó fẹ́ ṣe style program tó ń ṣe, ó wá wò ó pé o ti wà ń bẹ̀, tóun ọ̀bá challenge ẹ, tóun ọ̀bá wá ṣubú ẹ, òun ò ní lè ga. Ìwọ ọmọ Yorùbá nù o, ìwà tí ò sì dáa ni. Ọlọ́run bá ní gbẹ̀dà ga. Program yẹn onídèmọdè, I will shall do it. Mo sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọmọ generation tí ń bọ̀ lẹ́yìn ọ̀la ló máa rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀. I want to do it for fun. I want to do it because I want to do it. I want to do it because I have the dream, I have the vision. Àlá ọdún 14 sẹ́yìn kò lè déédéé parẹ́ just like that. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń lọ, ń tún padà wá pẹ̀lú ògo Ọlọ́run. Títí ìgbà náà, ẹ má ṣe tí n ò ní ṣe, ẹ má jà, ẹ má fàjàngbọ̀n, ẹ má dà lóru, àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ Gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, Awíkonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awíkonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awíkonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.